Big Daddy, ẹ gbà mí! Big Daddy! Yeah! Ẹ bá mi bẹ̀.
Má pa mí, má pa mí.
Ọ̀sá ìrosùn, ọ̀sá pẹran tán, ó fi yíro sùn lẹ́nu.
Tí o bá nídìí kó tó di pé obìnrin máa jẹ́ kúmólú, ọ̀nà àjìn díẹ̀.
In life, tí nǹkan bá dé bá wa ẹ̀dá, a máa ń rò pé bóyá sábàbí ni, tí kò dẹ̀ kí n ṣe sábàbí. Púpọ̀ nínú ẹ̀ jùlọ, àfọwọ́fà wa ni.
Kò ní yé mi, ojú alákàn fi ń ṣọ́rí.
Ojú alákọ̀ọ́fẹ́ sọ alákọ̀ọ́ta ló.
Jùmọ̀kẹ́, èjì lélẹ́yìí o, èjì lélẹ́yìí o, kí ni mo ṣe fún ẹ náà? Èjì lélẹ́yìí o, èjì lélẹ́yìí o.